Àdìgún alápò méjì.
Mo kí gbogbo ilé pátápátá, ẹ kú liberation tẹ́ǹsì fún gbogbo ilẹ̀ Yorùbá, kò ní dàrú. Mo fẹ́ kí ọ̀rẹ́ mi dáadáa, Musa Malik. Mo máa ń try láti mọ̀ pé ní Malik Lahaki, ìtumọ̀ ẹ̀ ni pé ọba àwọn òdodo nínú àwọn àáfàá. Òun nìkan ni mùsùlùmí tí mo rí tó kéwú, tó dẹ̀ ń sòdodo, tó dẹ̀ fojú hàn. So mo kí yín. So wọ́n àáfàá tẹgbẹ́ wálẹ̀ kan tí ń pera ẹ̀ ní az kí ó ti sápá, ó ti sá pa àáfàá lórí ni, kí ó sápá lórí kótókòtó ní sọ àtàwọn míì bẹ́ẹ̀. As far back as bí ọdún 2018 tèmi náà ti kéwú tán, àáfàá ni mí, and mo kéwú tọ́lọ́run fi yé mi níwọ̀n àbá ọdún 10. But as long with that, ìgbà tí mo kéwú tán, mo wá jókòó, mo wá ronú gbogbo àwọn kéwú nínú hadith, nínú àwọn ayat Qur'aniyya. Wọ́n á wò báyìí pé kínní yìí contradiction ni, kínní ó against humanity, kí ni la fẹ́ gbà níbi kínní? So that is why tẹ́ bá rí àwọn àáfàá míì tí wọ́n ń go against humanity àwọn èèyàn, kínní yẹn yóò wà ní blood wọn tó jẹ́ kí wọ́n máa hùwà bẹ́ẹ̀. So èmi náà ní dùn láti darapọ̀ mọ́ yín gẹ́gẹ́ bí àwọn nǹkan míì tí wọ́n lè mú wá tó jẹ́ ẹ̀rí gan. Ìwọ ọ̀ká ní máa fa Musa Malik yẹn wà online, yóò mọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Tó bá jẹ́ pé Quran tá à ń pè ní Quran, ìwé Ọlọ́run ni, ìwé Allah ni, kì í ṣe ìwé Ọlọ́run, kí ló dé tá à ń kọ́ nasihu wal mansukhu nínú Quran? Ìmọ̀ bóyá ń gbọ́ mi sà.
À ń gbọ́ yín.
Ẹ bá wa tú, à ń gbọ́ yín.
Hello?
Kẹ bá ti tẹ́ sọ yẹn, bá wa tú lédè Yorùbá kó lè yé wa.
Nasihu wal mansukhu là ń pè ní àwọn àyà kan tó kọlu àyà kan. Ká sọ pé Ọlọ́run sọ̀rọ̀ níbì kan, kò tún sọ bẹ́ẹ̀ mọ́. Ká sọ pé Allah sọ̀rọ̀ níbì kan, kò tún sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run Lédùmarè tó dá mi, tó dá ẹ̀yin, ó mọ̀dí tó fi dá yín lóbìnrin tí ò fi dá yín lọ́kùnrin, ká wá sọ pé ó ṣàṣìṣe níbi dẹ́dà rẹ̀, kò ní ṣàṣìṣe, Elédùmarè ò ní ṣàṣìṣe. Á jẹ́ pé Allah ṣì ọ̀rọ̀ sọ, ó wá lọ tún sọ́ńbò míì. Á jẹ́ pé ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ ẹni tó dá gbogbo ayé, ọ̀rọ̀ ẹnìkan ni. Nẹ́sù wọlé mọ̀ sùúrù nù. So kíní yẹn tí yẹn wá ronú sí i, yóò wá máa ronú pé, ah, ṣé eléyìí dẹ̀ bá humanity mu la? Ó pọ̀ bá ọ̀njàrántì nínú àwọn mawad, nínú àwọn topic tá à ń tìtì ní eke tí ò kàn nítumọ̀. So owó ayé àtẹ̀mú wá nísìnyí, Suratu Nisa, tó sọ pé wa ankihul ayama minkum min ibadikum wa imahikum in yakuna fuqara yughniyahumullahu min fadli. Ayé àwọn tí wọ́n bá ń tú náà ní sẹ́yìn mọ̀ báyìí pé, ah, tẹ́ bá jẹ́ olóṣì, kẹ́ lọ fẹ́ yàwó. Tó bá fẹ́ yàwó, kí ló fẹ́ fi bímọ? Ọmọ padà dà àlùmọ́jìrì ni. So àlùmọ́jìrì yóò máa di bandit, yóò máa di terrorist, yóò máa di criminality sílùú káàkiri. So àyà yẹn tẹ̀ ká wá nísìnyí ń làwọn afáà máa ń sábà lò, tí wọ́n ń pe kinní kan nínú sẹ̀ríà, wọ́n ń pè ní nìkáwù metat àbí nìkáwù tàmọ́tò. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n legalize ká ṣe aṣẹ́wó tí wọ́n ń ṣe ní àwọn Arab country. Tẹ Lárúbáwá lè fẹ́ yàwó ní okùnmọ̀ òdòdó mọ́dà kan pé ìyàwó tí mo fẹ́ fẹ́ yóò ní bímọ fún mi o, mo fẹ́ pamọ́ sínú yàrá fún oṣù 6, iye báyìí lówó orí rẹ̀, tí ó sì máa bá ṣe sáà ní torí àyà yìí ló fún wa nínú.
Sir Adigun, ẹ jọ̀ọ́, má bínú, ṣé muta marriage làwọn Shia máa ń pè temporary marriage, tó pé ẹ sanwó fún baby yẹn, ẹ agree how many days?
Ẹ ó determine lórí wádà àwọn àdéhùn wọn lọ́dọ̀ àwọn síà nínú hukumu sẹ̀ríà nìyẹn. Ó kọ́ tí wọ́n pè ní nìkáwù tàmọ́tò àwọn nìkáwù mẹ́tàt. Ṣé sẹ̀ríà tá a fẹ́ máa lò nílẹ̀ Yorùbá nù? Ẹ̀yin náà dẹ̀dẹ̀ tí wọ́n sẹ̀ríà wá pé ẹni bá ṣe hadusina factor owó kìíní kan mínà nìsa èwo ní ṣé wàá rí ayé Kùránì wo ni wọ́n ẹni ká sì kan bí ẹ tó ní ká má ṣe ń bì ká sì dájọ́ fún bí. So ẹni bá lọ jókòó ti wọn ó lè má yé ẹlòmíì o, àmọ́ kẹ́ni bá lọ jókòó tì í tó wá ka gbogbo tó kà láìmọye ọdún ní Jamia Asiari tó lọ ni o, àbí Medinatu Saudi tó lọ ni o, kó wá jókòó, kó wá kó restore brain rẹ̀ kéèkéní bó ló ṣe fẹ́ wúlò fún un gan, àti pé bó ló ṣe fẹ́ wúlò fún ìjọba ènìyàn. Á mọ̀ pé wọ́n fáírọ́ọ̀sì ló ń kó sọ́pọlọ, virus. So èmi rọ̀ yín, ó yé àwa kan ṣé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo àgbáyé ló gbọ́ ọbẹ̀ tí torí pé Ìsìláàmù wọ́n máa búlì àwọn èèyàn. So wọ́n ti máa mú voice mi record pé àwọn tó mọ̀ mí mọ̀ mí pé ẹni yìí ti sọ̀rọ̀ ibi tó wà, ibi tó wà ní. Tó bá ti fi máa dijọ́ kejì, wọ́n ti máa búlì pé eléyìí, eléyìí, torí Ìsìláàmù náà ló sọ pé ẹni bá ti tààrọ́ dàmí Islam factory láwò Ẹni bá ti ṣe tàrọ́dá tó gúnrí pé nínú Islam kó òun ṣe mọ́, fàtúlù wọn ni wọ́n pa. Kí ni ìdí tí wọ́n fi ní wọ́n pa? Torí pé àwọn sádù sẹ̀ríà kan bẹ́ẹ̀ tí ó mọ̀ tú síta fún àwọn èèyàn. So àwọn èèyàn wọn lè fẹ́ mọ, torí àwọn fẹ́ mọ ń jáde fún àwọn àfa. Àwọn àfa mi náà ti mọ̀, àmọ́ wọn ò lè jáde torí tí wọn pé táwọn bá jáde, táwọn bá ń sọ òdodo ọ̀rọ̀ níbi àwọn nǹkan míì, àwọn àfa ẹgbẹ́ wọn máa jáde síta, wọ́n lè máa wá bully wọn tàbí kí wọ́n máa terrorize àwọn family rẹ̀. So gẹ́gẹ́ bí rẹ̀ níparí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ ẹ̀yin èèyàn tí ẹ wà ń bẹ̀ tẹ́ ń bẹ̀rẹ̀ sí ní liberate gbogbo Yorùbá. Ọlọ́run tó ní kó yé àwọn èèyàn, Olódùmarè ó tún bá fi yé àwọn míì tí ò tí yé, àtàwọn tó ti yé náà, wọ́n tún máa yé wọn sí i. So dúpẹ́ lọ́wọ́ yín o, àfáà ní mí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, bàbá Àdìgún, kẹ́ tó lọ sà.
Mo dẹ̀ ké.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní question. Ṣé ẹ mọ̀ wípé wọ́n sọ wípé tí èèyàn bá fi ànábì ló dìídì sọ̀rọ̀ yẹn wípé ẹnikẹ́ni tó bá fi Islam lẹ̀, wípé kán fàtúlù ẹ̀. So Fàtúlù bẹ́ẹ̀ ni bàbá mi.
Ẹ fàtúlù.
So nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa ń sìn ni wípé àwọn irú ẹ̀yin tẹ́ ti kéwú yìí ní ìsìn, àwọn àṣírí kan wà lọ́wọ́ yín báyìí tó jẹ́ pé tẹ́ ẹ bá bọ́ síta, tẹ́ ẹ bá ń sọ, ó máa jẹ́ kó rí àwọn èèyàn pé ha, irú ẹ̀sìn wo lélẹ̀. So ṣé ìdí gangan gan nìyẹn tí ànábì fi sọ wípé kán fàtúlù ohun wọn tó bá ti fẹ̀sìn yẹn lẹ̀, nítorí àwọn àṣírí tí wọ́n ti mọ̀ wọ̀nyí? Ṣé torí ẹ̀ ní sà?
Bẹ́ẹ̀ ni, torí pé ó kún ṣẹ̀ríà nìyẹn, ó kún ṣẹ̀ríà lọ tí wọ́n fẹ́ implement ní Nàìjíríà, ó kún rẹ̀ nù, dájọ́ ẹ̀ náà nù, torí ìdí tí wọ́n fi ní wọ́n ṣe nìyẹn.
Pé àwọn èèyàn wa tó bá sómi pé tí a bá gba òfin ṣẹ̀ríà ń sìn, because a ṣì ń darò pé so àwọn ọmọ kóòtù òjire nílẹ̀ Yorùbá ń sìn, tá a bá gba òfin ṣẹ̀ríà ń sìn, tí a bá sọ wípé a ṣe mọ́ báyìí, pé bóyá mi ì ṣe mọ́, jẹ́ kí n lọ join Christian, mi ì ṣe mọ́, so ìdájọ́ tó máa ṣe fún wa ni pé wọ́n máa máa pa wá tá a bá ti gba ṣẹ̀ríà.
Ó kún rẹ̀ náà nù, ìdájọ́ rẹ̀ nìyẹn o, ìdájọ́ ṣẹ̀ríà nìyẹn.
So kí ẹ bá wa fún gbogbo ọmọ kóòtù òjire ní ìmọ̀ràn, gbogbo àwọn tó ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́, láàrin some seconds, ẹ bá wọn sọ̀rọ̀ lórí ṣẹ̀ríà pé ẹ fún wọn nímọ̀ràn ìdí tó fi gbúdọ̀ dìde àwọn ọ̀dọ́, tó fi jẹ́ pé bó bá gba ká fi ẹ̀mí wa di nítorí àwọn ọmọ wa tó ń bọ̀. Ẹ gbà wá nímọ̀ràn pé kò ṣe èèwọ̀ ní àgbùdọ̀ gbá ìbàjẹ́ orí burúkú ló máa kó bá wa. Ẹ bá wa gbà àwọn ọmọ kóòtù òjire mọ̀ràn ní ṣó.
Àmọ̀ràn tèmi ò gba gbogbo ilẹ̀ Yorùbá láàárọ̀ òjíire, káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá wa, àtẹ̀yìn tẹ́ wà lókè òkun náà, kẹ́yìn náà kún gbogbo wa nílé pé a fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá, torí pé àwọn àáfàá tá a ké tá a sì mọ tí ń jẹ́ ṣẹ̀ríà yìí, a mọ òfin tó wà ń bẹ̀, a sì mọ̀ pé òfin yóò bá àṣà wa nílẹ̀ Yorùbá mu, kò tún wá bá ẹni tí ń jẹ́ humanity ìjọba ènìyàn mu. Ẹni tó bá ní òrí bẹ́ẹ̀ kó náà lọ rídìí tí ń jẹ́ ṣẹ̀ríà yẹn wò, yóò wá máa mọ àwọn hókùnmù yìí pé a hókùnmù yìí ò tọ́ láwùjọ ọmọ ènìyàn. Torí ẹ ẹ dákun, kẹ́níkálukú wa ká gbogbo agbára tá a bá ní ká fi against ẹ̀, kò bá wa mu, àfẹ́ Nigerian constitution ti tó wa. Gbogbo ilẹ̀ Yorùbá ẹnu lọ níní fi jìjà pé àfẹ́ ẹrí by journalist ni ó ní fẹnu sọ pé àfẹ́ ní ìwọ̀nba apá tèmi nígbà tí èmi wà ní mọ́sálásí tí mo ti ṣe wá sí, I go against it. Gbogbo àwọn alẹ́sùn náà, gbogbo àwọn sàlàfíà tó wà ládùúgbò, àwọn kílókọ rẹ̀, àwọn tàbílíìgì, wọ́n threaten mi tòdí pé wọ́n Lùkù ojú ọ̀tọ̀, wọ́n fi ń wò mí lọ́tọ̀. Mo ní àní kíní yóò bá wa mu because I knew it. So gbogbo ilẹ̀ Yorùbá náà, káwa náà dìde ká sọ pé àfẹ́ gbogbo ibi tó bá ti lè wọ̀ àti wọ one chance nìyẹn o, torí pé ẹni tó bá ní kíní yóò da ẹni tó mọ̀ ó mọ̀, torí pé ipa tí wọ́n ń kó yìí ṣe kékeré o. Láàfikún sẹ́rí, kí n fi gba Yorùbá lámọ̀ràn gẹ́gẹ́ bí ms bàbá ṣe máa ń sọ àtàwọn yòókù pé ẹ kọ́ àwọn ọmọ kúrò nílé kéwú. Òfin wà ń bẹ, ọ̀rọ̀ wà ń bẹ. Ẹ wo lékè tá a lọ lọ́dún mélòó láì mọye ọdún. Fún èmi tí mo lọ lékè láì mọye ọdún tí mo lè dákọ lékè òní tí mo dẹ̀ mọ́ tó yé mi. Tá a bá kú òun bẹ̀ ní ilé kéèyàn á fún wa ní scholarship, àbí wò tó bá lówó kọ́ lọ sí Cairo kọ́ lọ kéwú. Kí lọ́ọ́ lọ kéwú bẹ̀? Ṣẹ̀ríà. Ṣẹ̀ríà tó lọ kéwú, kí ni wọ́n fẹ́ kọ́ fi ṣe? Kò síbi tó ti lò ó. Wọn èrò ti wá pọ̀ nídìí rẹ̀ tí wọ́n ti lọ kéwú ní Cairo, nílẹ̀ Lárúbáwá káàkiri tí wọ́n ti wà ní Nàìjíríà. Wọ́n á fẹ́ kí wọ́n máa lo tí wọ́n kéwú kó lè bá wúlò fún wọn náà, ṣe pé káwọn yìí ó máa fulẹ̀ wú ká dá ṣẹ̀ríà kalẹ̀ nílẹ̀ Yorùbá. So ìta lọ ń ké lè kéwú, tí wọ́n bá ti lọ lé kéwú náà, wọ́n ké ṣẹ̀ríà, tí wọ́n bá ti dé, wọ́n fẹ́ implement ẹ̀ lé wọn lórí pé ìtẹ́ kékeré bá rí lò ó yá, ẹ dá ṣẹ̀ríà kalẹ̀ lẹ̀.
A sì ń fàsìkò yìí rọ àwọn ẹ̀ka ètò ìdájọ́ wa kí wọ́n má fààyè gbà á, torí tí wọ́n bá lè fààyè gbà á, wọ́n ti kó bá ètò ẹ̀ka ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá.
Àdìgún, Ẹ ṣé gan ni, ẹ ṣé.
So mo fà. Yes, sir.
Adúpẹ́. Ah, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire náà, gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ yẹn ní ṣókí. Kí n gbẹnu sí mic ní láàrin one minute, òun náà ni gbogbo wa ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí kinní yẹn máa trend. Anytime tó bá ti post, máa fi hash "say no to Sharia law in Yorùbá land".
Thank you.
Ẹ jẹ́ kí kinní yẹn máa trend. Ẹ jẹ́ kí hashtag yẹn, anytime tó bá ti post, èmi gan máa bẹ̀rẹ̀ ń sìn. Ẹ jẹ́ kó máa trend.
Ẹ wo Ìyá mi, Ìyá mi, ṣe é tún rí ní àfikún bẹ́ẹ̀, àwọn tá à ń sọ pé àwọn tá à ń pè wọn ní Islam yìí tí wọ́n pín yẹlẹyẹlẹ náà, gbogbo ipá àti ọ̀nà ni wọ́n ń sán láti jẹ́ kí kinní ò ṣeé ṣe lórílẹ̀‐èdè yìí o, ní ilẹ̀ Yorùbá yìí, torí pé tẹ́ bá wo àwọn mufti tí wọ́n jẹ mufti eré nǹkan, mufti ilẹ̀ Yorùbá tí wọ́n pín sọ́nà méjì, àwọn kan ń sáré ṣẹ̀ríà, àwọn tí ò sáré ṣẹ̀ríà náà ń wá báwọn náà sì fẹ́ gbé ṣẹ̀ríà yẹn wọlé, àmọ́ kò ní jẹ́ kíákíá.
Sá.
Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìfẹ́ dákọ̀ wọn, rọ́bìtọ̀ kan àbí kinní kan náà, àwọn náà ń try láti fẹ́ máa gbé ṣẹ̀ríà wọnú community or society. Wọn ò tí fẹ́ gbé ní constitutionally. So in which means, ẹ dákun, gbogbo táwa náà bá sá, káwa náà sán bàǹtẹ́ wa, sán ṣòkòtò wa pé sẹ́ẹ̀ gbogbo ibi tẹ́ bá ti gbé wá o, àfaramọ́. Wọ́n ń sáré rẹ̀.
Wa ẹ ṣe Ṣé bàbá Àdìgún, ẹ jọ̀ọ́, one minute. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, mo bẹ̀ gbogbo wa, bàbá mi Àdìgún àníwá yín tì, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ tí ẹ wà nínú movement yìí, ṣẹ́rí, mo bẹ̀ yín, mo máa ń tẹnumọ́, mo máa ń bẹ̀ yín, ẹ má jẹ́ kí movement yìí kò ṣe pé kẹ́ wá síbí báyìí kẹ́kọ̀ọ́ máa cash cruise ní community ẹ̀. Kí ló ń ṣe ní community ẹ̀? Kí ló ń ṣe nínú community ẹ̀? Ẹ̀yin Oǹdó àtèkìtì tẹ́ ẹ̀ fi Fúlàní ṣe imam, wọ́n ti ròyìn yín, agbọ́ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ̀ ń fi ọmọ ìlú onílùú jẹ oyè, ẹ̀ ń fún wọn lóyè. Tọ́ba yín bá fún ẹni tí ò yẹ kó fún lóyè, ẹ lọ sílé ọba yín, ẹ lọ bá wọn jà. Èmi ni mò ń sọ fún yín sìn. Ẹ̀yin Ondo State, ẹ̀yin Èkìtì State, à ń gbọ́ pé ẹ̀ ń fáwọn strangers, ẹ̀ ń fún Fúlàní lóyè, ẹ̀ ń fi Fúlàní jẹ imam, ẹ̀ ń fi àwọn Fúlàní tí jẹ́ pé iṣẹ́ ibi wọn ò ní ṣe yín láǹfààní, ẹ̀ ń fún wọn lóyè. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lọ́jọ́ sí, àwọn bàbá yìí ti lo ilé ayé wọn o. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń gbọ́ mi, àwọn bàbá yìí wọ́n ti lo ilé ayé wọn dé level kan. Èmi àti ẹ ló kù. Táwọn kankan tí ò bá yẹ kó ṣẹlẹ̀ ládùúgbò ẹ, nínú ní community ẹ, ẹ mobilize ara yín, kẹ́ ẹ fight. Your community is in your hand. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jẹ́ youth, community yín, ìlú yín, ọwọ́ yín ló wà. Tó bá yín bá ṣe mọ̀nàmọ́ná, ẹ mobilize ara yín, ẹ protest. Tó bá fẹ́ni tó yẹ kó fi joyè, ẹ dìde pé àfọ lórí burúkú ìṣọmọ Yorùbá.
Báyìí torí Ọlọ́run bí ò tẹ̀lé sùn ní pákó náà fi kọ́. Every
Alright, ẹ ṣe gan. Ó dàbí ẹni pé ancestor busy. Àkànbí, iṣẹ́ ní ọ̀kan sọ ṣé fẹ́ sọ fáàfáà? Ẹ ṣe.
Yeah, mi ò tẹ́ ní much láti sọ, so èmi gan ti fẹ́ sùn. Sáfà lẹ́nu yìí.
Èmi ní question kan fún àǹfà, ó wà very important, ẹ jọ̀ọ́.
Please, Allah wife, sorry.
Yeah, oh, sorry, sorry.
So gbogbo ilé tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn òde, ẹ jọ̀ọ́, ó ní àwọn ìwé kan tí a fẹ́ rà. So I think mo sọ̀rọ̀ yìí níjẹta, so màá tún repeat ẹ̀ kí n tó sùn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, we need your support. So gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, kò séèyàn kankan tó ń fún wa lówó. Gbogbo èyí táwọn àǹfààní ẹ̀ ń sọ, rubbish ni. And ìyá tó bà wá lórúkọ jẹ́ lórí péjì fake Ìmáàmù Paris yẹn, lágbára Ọlọ́run, à ń ṣiṣẹ́ yẹn lábẹ́nú, adẹ̀ àṣọ gbogbo yín, ìyá yẹn máa fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ ẹ ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. So àní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò lè ṣe kọ́ máa ṣiṣẹ́ ọwọ́ wọn, but àwa náà, we are not going to take nonsense. So ó máa fojú balẹ̀ ẹjọ́ lágbára Ọlọ́run. And good news la dẹ̀ máa gbọ́, but a fẹ́ máa wá sọ lórí media, so that's why ta fi quiet. So ẹ̀kejì, kò séèyàn kankan tó fún wa lówó, energy wa a dẹ̀ ń lọ bí iṣẹ́ bíbá ẹ̀. Kò sẹ́ni tó wà nù wa tí ò ṣiṣẹ́ ká tó lọ bí iṣẹ́ ká tó dé.
Bẹ́ẹ̀ à ń try láti make sure pé a wá fún ẹ̀yin olólùfẹ́ wa ní happiness. So a nídìí àwọn ìwé kan tó jẹ́ ìwé Islam. So wọ́n ti remove gbogbo àwọn hard copy tá a máa a save àwọn picture kọ̀ọ̀kan sọ́wọ́ gan ni, wọ́n ti remove gbogbo ẹ̀ kúrò ní online. So a fẹ́ ra àwọn ìwé yẹn, ó dẹ̀ wà expensive. So tá a bá rẹ́ni tó lè rà á fún wa, tó máa send ẹ̀ sí wa, a máa appreciate. Tá a bá rẹ́ni tó máa fún wa ní support lórí owó náà ní láti rà á, a lè dá gbogbo ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ fún a need the support yín. So ẹni tó bá fẹ́ fún wa ní nǹkan pé ká fi get àwọn ìwé yẹn, ẹ bá wa reach out sí Ìyá Múlíká. For now, Ìyá Múlíká, ẹ bá wa send message sí wọn, ẹ send ẹ DM wọn. So nǹkan tí mo kàn ní kí n ṣàlàyé for now nìyẹn. Ọ̀ ẹ dẹ̀ lè reach out sí Àstẹ́sọ̀ náà, because ó dàbí pa àwọn èèyàn ń bá Big Joe sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọn kì í rí reply. So that's why ta fi ní ká lo Ìyá Múlíká or Àstẹ́sọ̀ náà wà níbí báyìí. Ẹni tó bá fẹ́ fún wa support, ẹ lè bá àwọn méjèèjì yẹn sọ̀rọ̀ for now. Ẹ ṣé gan. So tẹ bá need the space, ẹ lè drop èmi kẹ ẹ gbẹ́ lòmíì wọlé. Ẹ ṣé. Otherwise we can continue. And tẹ́lómi bá ní nǹkan tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn, so.
Mr. Adigun, ẹ jọ̀ọ́ má bínú o, because èmi kàn fẹ́ clarify nǹkan kan pẹ̀lú yín ni, because mi ì mọ̀ bóyá ẹ wo debate tá a ṣe ní 2 weeks ago. Ẹ jọ̀ọ́, as somebody tó ní knowledge, ṣé lóòótọ́ ni pé nínú Islam, lóòótọ́ lóòótọ́, a lè fẹ́ ọmọ kékeré, a dẹ̀ lè bá a sùn? Ẹ bá wa clarify yẹn, ẹ jọ̀ọ́, fún gbogbo ilé. Ẹ ṣé sà. Toilet now.
Mr. Adigun, ṣe wà ń bẹ̀? Mr. Adigun, ọba ìwà yẹn lè ti máa lọ DM Mr. Adigun. Mr. Adigun, ṣe wà ń bẹ̀? Ẹ tan mic o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn lè ti lọ́ọ́ máa díẹ̀ mú un.
Ok, mo wà ń bẹ̀ o. Ṣé wà pẹ̀lú mi?
Question mi, sir. Hello.
Ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Ṣé gbọ́ question tí mo bí yín?
Mo gbọ́ ìbéèrè yẹn.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ bá wa clarify ẹ̀.
Now, nínú àdìsí ni tí ó wà nínú Sahih Bukhari àti Sahih Muslim, tí a sì rí àyà Kùránì tó bá kọ̀ bẹ́ẹ̀ nínú Suratu Tahrim, lima tuharim lima halallahu lak. Àyà yẹn ó ní yá ayọ́ nàbí rẹ, òjíṣẹ́ ànábì, kí ló dé tí ò ń kọ nǹkan tí a ṣe léèwọ̀ fún ọ, nǹkan tá a ṣe ní àláàlí ẹ̀tọ́ fún ọ tí wọ́n ń ṣe ní èèwọ̀ fúnra rẹ̀? Torí nígbà tí tẹ̀fsíìrì àyà yẹn wá fẹ́ jáde, làdísì fi wá jáde pé wọ́n wá bi Aisha léèrè pé ọmọ ọdún mélòó ni Aisha wà tánàbí fi fẹ́. Aisha ní tasawwaji mina umri sita, ó ní ànábì fẹ́ mi nígbà tí mo wà ní ọmọ ọdún 6. So ó sì wọlé tọ̀ mí min balagati sanat nígbà tí mo wọ ọmọ ọdún 9. So kí wọ́n la fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé gbàtà tí àdìsí ẹni tó lọ́rọ̀ gangan ti confess. So adẹ̀tí àyà Kùránì tó ti torí pé àyà yìí dilalatu qat'iyya ni, ìdájọ́ tó jẹ́ pé ó sábìtù, ó fẹsẹ̀ rinlẹ̀ lórí ìdájọ́ yìí ni tí a rí yìí. Àmọ́ ẹ jẹ́ ká wá gbé sínú làákàyè, ká wá gbé sí ìjọba ènìyàn. Gẹ́gẹ́ bí àwọn nígbà kan Mudiru Markaz, wọ́n try láti, wọ́n ti rí àdìsí as far back as 2007, wọ́n fẹ́ try láti yọ àwọn àṣàdànù nínú Sahih Bukhari pé Sahih Bukhari yìí àwọn kan wà ń bẹ̀ tí ò dáa, kí wọ́n lọ rìfílẹ̀ kó má bàa di pé yóò dọjọ́ iwájú yóò àwọn kinní náà wà ń bẹ̀. Àmọ́ gbà tí wọn ò ti dáhùn, ó ti wá balance, kò sí tíyẹn lè fi defend àdìsí òun ni tí ó fi sọ pé bóyá kò rí bẹ́ẹ̀, pànàbí ò fẹ́ Aisha lọ́mọ ọdún 6, pànàbí ò sì wọlé tọ̀ Aisha lọ́mọ ọdún 9, kò sí tó lè fi defend torí pé àti àyà Kùránì tó ti fẹsẹ̀ múlẹ̀ lé lórí. So ẹ wá jẹ́ ká mú wá kí làwọn afáwa fẹ́ fi ṣe àkàsọ̀ tí wọ́n fẹ́ fi ṣe ẹ̀rí lórí pé èyí níbi dìbẹ́tì tẹ́ wọ́n mú wá tí àáfàá kan kí ló kọ àáfàá ọ̀hún tí kàn mú tí ń ṣe wàsíwàsíù tí ń kẹsẹ̀ bọsẹ̀ nínú ìmọ̀ tí ń wíwíkúwìí pé nínú kinní kan Wikipedia ọmọ ọdún 6 ó lè ti ní àwọn nǹkan tí ọmọbìnrin máa ń ní.
Ọmọ ọdún 12 ó lè ti mọ̀ ṣe menstruation. Gbogbo táfà yẹn wí gbà yẹn, out of nonsense ni, kò wọ inú tí ń jẹ́. Even ká má ti sọ pé scientifically gan kò wọ́. So which means ó engage tí ń jẹ́ humanity, ó engage tí ń jẹ́ humanity. Ó dà tíyẹn bá wá ní pé orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀, ẹ wá bí ẹni tó jẹ́ mùsùlùmí tàbí tó jẹ́ àáfàá tó ń support pé ànábì ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lórí ẹbí lè pé sóun náà ti bímọ obìnrin, kó gba ọmọbìnrin rẹ̀ kó filẹ̀ lẹ̀ kọkùnrin ó ń fẹ́, kò ní gbà. Ẹni tó bá ti lè gbà bẹ́ẹ̀, kí wọ́n lọ máa kó náà lọ máa kí wọ́n fẹ́ ọmọ ọdún ọmọ rẹ̀ lọ́mọ ọdún 6, kí wọ́n wọlé tọ̀ lọ́mọ ọdún 9, wọn ò ní gbà. Ṣẹ̀ríà sì faramọ́.
Nǹkan tẹ́ ń sọ sí ni pé ànábì ò fẹ́ ọmọ ọdún 6, kò bá sùn lọ́mọ ọdún 9.
Ara ó ṣe mọ̀nà.
Ok.
Mo ní àdìsí ti wá, kùránì náà ti wá pé ó ṣe bẹ́ẹ̀, so kò sí tí yẹn lè fi bọ́rí pé kò ṣe bẹ́ẹ̀. Kò sáfà tó lè sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ó rí bẹ́ẹ̀ tí kùránì ti fẹ̀rí tẹ́ǹdì, àdìsí ti fẹ̀rí tì ń dì.
Àdìgún, ẹ má bínú, súrà tẹ mention, èmi feel bẹ́ẹ̀ ni pé súrà Talaki ló support yìí, ibi tó ti sọ pé wala lam yahadna ṣe get súrà Talak nìyẹn, bọ̀ ìgbà tẹ́yìn quote, ẹ quote Tarim tẹ quote yẹn, ṣé asbab anozu méjì ló wà ń bẹ̀ ni? Mo kàn fẹ́ confirm yẹn.
Tí wọ́n bá sọ pé súrátù Tahrim náà ni súrà wọn, súrà yẹn ń sọ nípa bó ṣe fẹ́ ìyàwó Aisha àti bí ó ṣe àti bí Aisha ṣe ṣe kíní kan tá à ń pè ní àdìsí lẹ́hẹ́fúkì. À ń pè kíní kan ní mi mọ̀ bóyá Malik wà online, àfa Malik Musa.
No, mi ò rò pé wọ́n wà ń bí báyìí.
Ok, wọ́n pe kíní kan ní hadith lẹ́fúkì. Hadith lẹ́fúkì yẹn ni pé ìgbà tí Aisha ń gun ẹṣin lọ, tí wọ́n ní ìkan nínú àwọn sàábè rẹ̀ tí ó ṣe sáà ní pẹ̀lú ìyàwó ànábì, ìyẹn lórí kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọ̀kalẹ̀ tó fi tú kẹ́tẹ́kẹ́tẹ́, tí wọ́n wá gbé tí sàábè kan wá lọ fún ànábì níròyìn, tí ọkàn ànábì wá bàjẹ́, tànábì ní á ìyẹn àyà yẹn, sóra yìí ó ṣẹlẹ̀ sí méjèèjì, sábàbù nùsùn ẹ̀ méjèèjì ẹ̀ ó ṣe ó nà sá ara wọn, torí pé nígbà yẹn ni wọ́n á ní kó lọ fi ṣe àtìpó. Ànábì sọ pé káṣíṣà ọ̀sán mọ̀ lọlé rẹ̀ ná, kó mọ lọlé wọn ná, tó bá yá táyà bá Kùránì bá sọ̀kalẹ̀ pé kóun fẹ́ padà, òun padà wá fẹ́ padà. So
Ee, àáfà, verse tẹ́ ń sọ ní verse ìgbà tí mo kí gbogbo lé o, ìgbà tí wọ́n máa ń ṣàlẹ̀ sójú ogun. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀síwájú, Allah's wife.
Náà sẹ́mi àbí.
Èmi nìyẹn. Ṣebí Sharia fi ara sí, like for example, because mo bí àwọn àáfàá yẹn pé kí ni age marriage nínú Islam, wọ́n ní pé kò sí age. Tẹ́ bá sọ fún mi pé kò sí age, which means pé from 0 to 100 ó lè marry, ṣe understand? So nǹkan tẹ́mi fẹ́ ká clarify nìyẹn. Ẹ ṣé sà.
Ṣe nínú ṣẹ̀ríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lóòótọ́ ni, àmọ́ ṣẹ̀ríà náà fọ ara sí i. Ṣẹ̀ríà tá a fẹ́ gbà wọlé Yorùbá nìyẹn pé ẹ lè wọ́n ń pè ní hukumu rẹ̀ nínú ṣẹ̀ríà tul islami, wọ́n ń pè hukumu rẹ̀ ní nìkáwù sógúrọ́. Nìkáwù sógúrọ́ ni pé ká fẹ́ ọmọ kékèké. Ṣẹ̀ríà Ìsìlámù faramọ́. Ṣé n táwa faramọ́ nílẹ̀ Yorùbá nù? Torí ẹ̀ tẹ́ bá ẹnìkan gómìnà kan ṣe nígbà kan ní ṣe ń gbà ya Ọbásanjọ́ ni Yẹrìmà àbí Yẹrìmà, gómìnà yẹn tó fẹ́ ọmọ kékeré kan nígbà náà, tí àwọn ilẹ̀ Haúsá sì faramọ́ pé ó ṣe é, torí pé wọ́n ṣe nílẹ̀ Haúsá, wọ́n ṣe nílẹ̀ àwọn Sudan, nílẹ̀ àwọn kí wọ́n fẹ́ ọmọ kékeré mi, ó kún ṣẹ̀ríà lọ nìyẹn, nìkáwù sógúrọ́. Àmọ́ nínú fundamental human rights, ó against ti ń jẹ́ human rights lọ́dọ̀ àwọn World Health Organization, torí pé mentality ọmọ yẹn kò lè gbé ọmọ yẹn. At the end of the day, ó máa wà ní ọpọlọ rẹ̀ ò ní pé tó bá padà dọ́jọ́ èjì kan. Kẹ́ni ẹ̀yin sáyẹ́nsì náà kẹ́ gbá research lé lórí wò ní nǹkan tí wọ́n ní ká ṣe nínú ṣẹ̀ríà yẹn. Ọmọ tó bá bímọ ní 7 years, tí wọ́n fẹ́ ní 6 years, tó wá ń bímọ, tí wọ́n wọlé tọ̀ ní 9 years, tó wá sí lè ń bímọ ní nǹkan bíi 10 years, 12 years, tó bá fi máa wọ age of 14, brain rẹ̀ ó máa lose brain, ó máa lose tí ń jẹ́ àwọn hormonal system ẹ̀ kan wà tó máa reduce lára rẹ̀. Ẹ̀ báwọn scientists náà wà ń pa ẹ̀kún gbá research lé lórí. So ká wá lọ compare ẹ̀ sínú ṣẹ̀ríà Islam, ṣé ìtafẹ́ gbogbo afẹ́ mọ́ sí nílẹ̀ Yorùbá nù, kábẹ̀rẹ̀ sí ni máa ní wèrè àwọn obìnrin lẹ̀ ní age of 40.
Ẹ máa ní glaucoma ni, glaucoma.
Ẹ̀hẹ́n, ṣe Ṣé ìyẹn ti rí náà?
Máa gbé mi lára.
So which means say ẹ̀sìn Ọlọ́run wá nìyí, kì í ṣe ẹ̀sìn Ọlọ́run, is a philosophy thinker kan ní. That is why I do say it, Islam, Quran is not a word of God. Àwọn philosophy ló kọ Quran. Àfààní mi, ẹni bá fẹ́ kó tiẹ̀ rà kó wá kóòtù mi, wọ́n ti mọ àwọn tó máa mọ̀ mí, ti mọ ibi tí mò ń gbé báyìí. Quran yìí ṣe ọ̀rọ̀ Allah, kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ó lè jẹ́ ọ̀rọ̀ Allah, àmọ́ kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Torí tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà tánàbí wà láyé, ànábì ní kí wọ́n má kọ Kùránì lẹ́yìn lójú àti lẹ́yìn tó bá lọ tán, kí ló táwọn kan wá lọ kọ́? Ẹbí wọn kí ló dé táwọn kan lọ kọ́ Kùránì kalẹ̀?
Muhammadu ní kó má kọ, Muhammadu ní kó má kọ Quran.
Ẹ̀ẹ́n.
Wow.
Ànábì Abubakar wa ní wọ́n ti kọ́ sára ibìkan, ànábì gbogbo tó bá kọ sí nǹkan lọ yá.
Ṣe ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ ń tẹ́ sọ yẹn?
Ẹ wá ẹ wà nínú tíra ẹ máa fún yín ní tíra tẹ́ka yìí, ní fún yín ní àdìsí yìí, fún yín ní tíra ẹ̀ka tíra àti dákọ̀ ń sìn bẹ́ẹ̀ ti kó Kùránì jọ tán tí ìmáàmù kí ló kọ yìí ka tiẹ̀, Ibn Jawzi, bẹ́ẹ̀ ṣe kó Kùránì jọ, asbabu nusulu Kùránì, bẹ́ẹ̀ ṣe kó tẹ̀tẹ̀bù Kùránì, bẹ́ẹ̀ ṣe kó Kùránì jọ.
Ṣe ní àdìsẹ́ lọ́wọ́?
Ẹ lọ kà á, ẹni káwọn àfọwọ́ kà á. Bí ò bá rí bẹ́ẹ̀, bí wọ́n ti ní wọ́n má kó Kùránì jọ ńgbà yẹ ànábì, kí ló dé gbígbà tánábì wa lọ tán lẹ́sẹ̀ wa kó Kùránì jọ? So Kùránì tó bá yẹ kó ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni, kí ló dé tí nasiu wà nínú rẹ̀? Nasiu wà ní mọ̀nsókò tó wà nínú rẹ̀. Ọlọ́run sọ nǹkan kó tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́.
Mr. Adigun, ṣé abrogation ló ń pè yẹn ní English? Abrogation, wọ́n parẹ́ aya Allah wá send another aya.
Ọ̀rọ̀ wá sẹ̀dẹ̀ àwọn dáa kí ngbà tó mọ̀ pé kò ní da, kí ló rí fìlẹ̀ sí?
So ó dà pé Allah ò mọ nǹkan kan, is not all knowing then, because why is he changing his mind?
Wọ́n ti ní níbì kan ó ní kó mọ̀ mutí, wà á tún sùkọ́ra òkìní kan látàkùrọ̀bù sọ láti wà á tún sùkọ́ra. Ó ní tẹ́ bá ti kírun, tẹ́ bá ti mutí, ẹ má kírun, tẹ́ bá sì ti kírun, ẹ má mutí. Létà ló wá sọ pé òun tó fẹsẹ̀ wá hàrámà lé lórí. Ó dá nísìnyí lẹ́fì mọ́ rí àwọn àfáà fún mọ́ ní ìtìláàfù ìyapa lẹ́nu àwọn pé ara eléyìí da, eléyìí ò da, torí àyà kan náà jọ mú wá. Ókè, èèwọ̀ sọ pé ó dá, èmi lè mutí, àfáà mi mutí, àfáà mi sì ní kò dá, yóò ní àyà Kùránì ti pé mo mutí nì, àsìkò tó sì ní kí n mú náà mo mú. So Ọlọ́run ló sì ní kó mú gbà tó sì yẹ, Ọlọ́run sì ní kó tó má mú mọ́ wá ní ara òun fẹ́ rí eléyìí tọ́lọ́run ti ní kó má mú mọ́ òun, èyí tó ń rí náà ní eléyìí tọ́lọ́run ti ní kó má mú náà ló mú rí òun rí mi. Tó bá ṣe pé God Ọlọ́run yẹn náà ni, kò yẹ kó sọ ohun tí ó contradict mi kan pé ṣe kan kó tó má ṣe kan mọ́. So therefore and finally sir, níbi àwọn kinní yẹn, philosophy ló kọ n tí à ń pè ní kinní yìí, tó jẹ́ pé ó even a lot of things nípa solat, nípa Ramadan, nípa gbogbo nǹkan tí ń jẹ́ àrkánù Islam. Tíyẹn bá ní àwẹ̀ lóde tá a fẹ́ gbà yìí, ms gan ti treat topic yẹn. Àwọn òun ló gbàwẹ̀ kàmá kutiba ala alladhina min qablikum, àwọn òun ní sọ ṣebí Islam ò tí ì dé, kí ló dé wọ́n ń dákọ̀ àwọn Islam tó ti síwájú? Yorùbá mi ò yé yín. Hello?
Ẹ wà á ń gbádùn yín ni ó ń yé wa.
Ó ní kùtìbà kàmá kùtìbà, ó ní gẹ́gẹ́ bá a ṣe kọ́ kalẹ̀ fáwọn tó ti síwájú pé kí wọ́n gbàwẹ̀. Àjẹsí pé iṣẹ́ àwọn yẹn ti Islam ní akọ́ ṣe síwájú ni. Ṣèbá nàbí ló mùsùlùmí wá, àwọn tó ń wá gbàwẹ̀ wọn, ṣé pé mùsùlùmí ni wọn àbí wọn ṣe mùsùlùmí? Àwọn kan ti kírun, ṣé ó mùsùlùmí làwọn àwọn ará àwọn sàbẹ̀ àwọn gẹ́gẹ́ bí ms ti tìrìtì wọn, àwọn sàbí wọn, àwọn nǹkan tó ṣe pé òòrùn ni wọ́n ń bọ, òṣùpá ni wọ́n ń bọ, ìràwọ̀ ni wọ́n ń bọ, àwọn ọ̀yún ní kírun, àwọn ọ̀yún ní ṣe. Ó wà nínú Kùránì, ó wà nínú àdìsí, ms tìrìtì tẹ̀. So ẹni tẹ́yìn náà bá wọn ṣe ń sìn, ẹ̀yin náà fi jọ àwọn ọ̀yún ni táwọn náà ń ìmọ̀ wà o. Ìmọ̀ spiritualism is different from religion. You can know spirit, ẹ lè mọ̀ nípa spiritualism knowledge, ẹ lè má bí a religion. So àwọn yìí náà ti ń ṣe before anabi kan dé, ó kàn hijack ẹ̀, ó náà bá wọn ṣe ni, ló kàn pé ló kọ tiẹ̀ báyìí ni. So wọ́n wà ní ẹlẹ́bọ ni àwọn yìí, àwọn yìí ò ṣe ẹlẹ́bọ. Èyí tẹ́yìn ń ṣe kó àwọn ẹlẹ́bọ náà kọ́ ní ṣe ẹ̀ẹ́dẹ̀ parẹ́ ìtẹ́ wọ́n ṣe náà lẹ́tún ṣe dì sí. So ní in additionally, sẹ́rí kínní Tó lè fi jẹ́ kó eradicate díẹ̀, ìjọba kó jọ kó kún nílẹ̀ Yorùbá lọ́wọ́, kó kún Nàìjíríà lọ́wọ́, because of pé wọ́n ń gba return láti Saudi. Ẹ jẹ́ kí n fi àṣírí kan lẹ̀ fún àwọn àfáà kan kó máa gbọ́, kó máa gbọ́ náà, kí everybody máa gbọ́, káà náà mú lọ́wọ́. Ẹni tó bá ti gbọ́ náà kó lọ gbọ́. Àwọn ń gba return láti Saudi. Kí ni return tí wọ́n ń gbà láti Saudi? After gbà tí wọ́n bá ṣe hajj tán, wọ́n ń pín àwọn owó kan sí bẹ́tù kọ̀ọ̀kan, bẹ́tù ní àwọn owó tí ń wá láti bẹ́tù sakat, bẹ́tù yetim, bí ká sọ pé Ministry of Land, Ministry of Commerce, bẹ́ẹ̀ náà ló wà ní Saudi. So ẹ̀yin tẹ́ wá nílẹ̀ yìí, ó níbi tí ń wọ̀ lọ nílẹ̀ Yorùbá, ó níbi tí ń wọ̀ lọ nílẹ̀ Haúsá. Àwọn àfa kọ̀ọ̀kan tó wà nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti lọ síbẹ̀ àsìkò Umar àbásìkò hajj, wọ́n lọ gbà, wọ́n wàá gbé fún wọn pé ẹ lọ bẹ̀, ẹ lọ kọ́lé kí àti mọ́sálásí, ẹ lọ kọ́lé kí àti mọ́sálásí. Tí wọ́n bá ti kọ́lé kí àti mọ́sálásí, ẹ máa kọ́ mọ́ ń kéwú. Lẹ́yìn ọdún tó bá tẹ̀lé, àwọn kan wà tí àwọn Saudi ti gbé kalẹ̀, àwọn ní kọ tíra táǹkà. Àwọn yún wọ́n ń kọ tíra, extremism ni wọ́n ń kọ tíra nípa nǹkan kí nǹkan, wọ́n ń tì wá sọ́dọ̀ wa káwọ́ máa kà á. Ẹ wàá rí i pé ẹ̀ka àdìsí kan ní ọdún kan, ìgbà tẹ́ tó ń dé bò míì, ẹ tó ń ka nǹkan míì. Ṣé àdìsí ò wá tì tán láti jọ́ yìí ni? So àwọn àfáà yìí ń gba owó, wọ́n á fi ń da nǹkan rúbì. Ẹ̀yin ò sì gbà wọ́n láàyè kí wọ́n wọ bẹ̀yẹn, kí wọ́n dó sọ́dọ̀ yín. Tíjọba orílẹ̀-èdè Nàìjíríà bá ti dúró, tó bá ti dúró pé sẹ́ ẹ̀yin àáfàá tẹ́ ń lọ lẹ̀ lábá lọ gba fọ́ǹdì àgbẹ́gilé tàbí tí ò jẹ́ kó wọlé láti àkáǹtì Saudi wọ ẹni àkáǹtì Nàìjíríà, àkáǹtì ìsídà mọ́sálásí, àkáǹtì ọ̀ọ́lẹ́kẹ́ àkáǹtì tí ò jẹ́ kó wọlé, ẹ̀rí pé àṣírí àwọn àáfàá yẹn máa tú dédé díẹ̀. Ẹlòmíín gbọ́ owó yẹn fi ń kọ́ school, private school tara rẹ̀. Ẹlòmíín sì fi ń kọ́ lékè, sì fi ń fọ́ǹdì lékè rẹ̀, torí pé wọ́n fẹ́ kérò yẹn máa bíìdì sí náà ni. Kíjọba bá ti lè kún wọn lọ pé gẹ́gẹ́ bí ìjọba Burkina Faso ṣe ṣe, tí ò gba lékè wọlé, kò gba mọ́sálásí wọlé, ó sì sọ pé ẹni tí ó bá lọ ṣe hajj, ó ní iye percent tí ó san wọlé sínú àpò federal tiwọn before kó tó lọ ṣe hajj. Ẹ rí i pé religion yẹn tó bá ti lè dínkù díẹ̀ ní Nàìjíríà yìí, wàláì ogun díẹ̀ ti ṣẹ́ nínú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, especially extremism, Islam extremism, Islam ẹ̀sìn tí wọ́n fi ń balẹ̀ jẹ́.
Jàgídíjàgan, ẹ̀sìn ìgbàlẹ̀.
Ẹ yo, ẹ yo. So ìdínú kíjọba náà pa wá kó gbà wá lọ́wọ́.
Ẹ ṣe ń ronú yìí, A fẹ́ kí gbogbo àwọn èèyàn máa ronú. Tí wọ́n bá ti ń ronú báyìí, ojú wọn á máa là, wọ́n á máa rí àṣírí tó wà nínú ẹ̀sìn Islam. Tó bá ti ń question Quran, tó ń question Allah, brain á máa ṣí. Question Allah, question Quran, why this, why that, why tẹ́lẹ̀ rí báyìí, why tẹ́lẹ̀ rí báyìí. Á máa là á lójú, á máa là á lójú díẹ̀ díẹ̀.
Tí ò bá gbàjọ yẹn, tí ò bá gbà moment yẹn, kó lọ ronú sí, yóò padà gbà. Irú àáfàá ẹsẹ̀ tí ń sọ̀sọ́kúsọ pé Allah èdè kan ni, kí ló kọ Allah? Ṣé kó padà wá kí wọ́n bá sọ̀rọ̀, kó wá ká jọ ṣe lábá síra wa, kó ṣe ìrọ́bù Allah, kó ṣe ìrọ́bù rẹ̀. Allah kì í ṣe ismu, kì í ṣe orúkọ, fíìlì ni. Fíìlì ìláhà ní ìpìlẹ̀, ìláhà sì nìkan creation, nǹkan tí wọ́n dá, òòṣà kan tí wọ́n dá ní ìláhà. Ìgbà tí náhù fẹ́ wọlé tọ̀ náà ti rẹ̀ pé kúlẹ̀ ismu mabni ala dómọ̀, gbogbo ọ̀rọ̀ orúkọ pátá dómọ̀ ní máa ń gbà. Àmọ́ eléyìí ò bá ti gba dómọ̀ tó jẹ́ fatia, fíìlì ni ó jẹ́. Ẹ má jà sọ ní fíìlì, ẹja ṣe ní ismu, ẹja fún ní dómọ̀, ló fi di àwù gbẹ̀yìn ẹ̀ náà fi fún dómọ̀, ló fi di ìláhù. Ìgbà tí náhù ń change díẹ̀ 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 ló fi di Allahu. Allahu òòṣà náà ni. Torí kẹ́ tó mọ̀ túmọ̀ nǹkan, ẹ̀ dá padà sí masdari rẹ̀ níbi títí ń bọ̀. Masdari ìláhà sí ní creation, man-made creation. So àwọn àfáà tí ń sọ̀sọ́kúsọ pé ìkan náà ni Allahu àti Ọlọ́run Elédùmarè, ó yàtọ̀. Gègé àgbà.
Mr. Adigun, ṣé mo lè bí yín question?
Mọ́nà yálà.
Ẹ má bínú. Mo nǹkan ibi tẹ́ ti ń sọ̀rọ̀ ni mo notice nǹkan kan. Táwọn Muslim bá ń sọ, for example, tó bá ń sọ pé Alhamdulillah, why tí wọ́n ṣe ń sọ pé Alhamdulillah, Bismillah, wọ́n ń pe Allah yẹn tán? So èmi feel bẹ́ẹ̀ ni pé ó yẹ kó jẹ́ Alhamdulillah. So ta ló ń jẹ́ là? Who is this là?
Ẹ sẹ́yìn ẹ̀hàn, torí náhù ni tó wọlé tọ̀ ló jẹ́ kí láàyè ó lọ gba, torí áhù yẹn tó yẹ kó wà ń bẹ̀ mùkọ́dá, wọ́n ti wá lé mùkọ́dá òbí nasbu, ó ti lọ gba fatia. Ẹ alihamudu, ẹ rí i pé alihamudu ọpẹ́ ni. Li Lilahu ló yẹ kó jẹ́, torí pé láàmù yẹn láàmù járì ni. Láàmù bá ti wọlé tán nǹkan báwọn, tí ismi bá lọ gba dómà, járì ni ó lọ fún, kẹsìrọ̀ ni ó lọ fún. Torí ẹ̀ ló fi di alihamdu lillahi. Tẹ́ bá yọ lihu, tẹ́ bá yọ kún bẹ́ẹ̀, alihamdu lillaha, alihamdu laha ni ó tún jẹ́. Yóò máa jẹ́ mọ̀nsúbù wa, yóò máa jẹ́ mùdọ́fù wa mùdọ́fù ilayhi.
Àwọn òkú ẹ̀, another one, tí òkú bá kú, tó bá ní pé iná ìláha wà iná ìláha rọ̀jìhìn, ẹ̀rí pé wọn kú rárá bẹ́ẹ̀ náà, iná lillahi.
Inna lillahi. Inna, ẹ̀hẹ́n.
Yà.
Irú nǹkan tá a sọ náà ló jẹ́ ṣé inna àdàwátù násìbù ni inna yẹn. Ẹ má jà fi gbogbo ẹ̀yin kò sí ọ̀rọ̀ bí wàá tá à ń kọ́ ọmọ ní èdè Yorùbá pé tó bá ti rí àti ọ̀rọ̀ àsopọ̀, tó bá ti rí àti ọ̀rọ̀ àsopọ̀ ni, tó ohun tí ó máa gbà wájú rẹ̀ báwọn á ní ó máa gbà. Èyí tí ó bá ti rí inna Allaha, tẹ́rí gbogbo tó bá ti rí náà, tí Allahu bá fẹ́ wà ń bẹ̀ báwọn, Fatia ni ó gbà. Fatia ni àháwù tó parí yẹn ó gbà báwọn, kò yí túmọ̀ rẹ̀ padà, ó kọ rẹ̀ náà ni.
Mo bá ẹjọ́, ẹ má bínú, Mr. Adigun, ẹ jọ̀ọ́, ẹnìkan request nínú comment section ní pé kẹ́ ẹ fi account number yín, kẹ́ ẹ fi sí bio yín.
Ẹ̀yin máa ń pa TikTok yìí ní tàn yìí, ẹ má bínú o. Èmi ò máa ń pa ẹ̀ rárá o.
Ẹ mọ̀ ok Bóyá wọ́n á message yín ni, wọ́n ní pé kẹ́ ẹ post ẹ̀ sí bio yín, but tẹ́ ẹ bá lè ṣe, bóyá ẹni yẹn á message yín. Ẹ má bínú, Mr. Mọba, ẹ má bínú sir.
Ẹni àáfàá tó bá fẹ́ gbé nǹkan wá nípa bóyá kéwù àbí kinní kan, ẹ tó bá lè ready, mo ready fún debate ẹ̀, kó máa bọ̀. Yàtọ̀ sí kó mọ ìtukùtù tí wọ́n ní wọ́n tú ẹ̀ tútùkùtù ms wàhálà ancestor ní ms mo gbé fún yín, àtẹ̀yìn yòókù náà o, ancestor ní wàhálà ìtàláì ms ó bá lórí ẹ̀ gan ju àáfàá mi lọ.
Kí àti ọlá Ọlọ́run kó máa bá ms Bàbá àti gbogbo ìdílé ẹ̀.
Ah, ancestor ni o, ancestor Yorùbá gidi, Ọ̀rúnmìlà gangan nu, Ọ̀rúnmìlà prophet wa tọ. Ẹ ṣe púpọ̀. So bó ṣe jẹ́ nù yẹn, so ẹ ti mọ̀ pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ṣe oneness God tí wọ́n ń pè yẹn is not oneness God. Ọlọ́run yìí ṣe ẹyọ kan, ẹ̀ ń claim oneness God tó jẹ́ sí wípé ọ̀rọ̀ tẹ́ ń pè lọ́rọ̀ Ọlọ́run nínú àwọn Kúfí àti àwọn Báṣárí, Kùránì ta ni wọ́n gbà wá yìí, àyà rẹ̀ gbà tán fẹ́ kójọ nínú àdìsí tí nínú tíra tí mo ní kí ẹ lọ wò lọ́dọ̀ àwọn Kúfí, wọ́n ní gbogbo sórà tó wà ní Kùránì, àwọn pè ní 116, àwọn kan pè ní 113 before kó tó di pé wọ́n á lọ kọ́ kalẹ̀ sí 114. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ní, kí ló dé tí ẹnìkan pé 116, tẹ́nìkan pé 113, tẹ́nìkan tẹ́nìkan 114 kalẹ̀ nígbà tí wọ́n fẹ́ kó Kùránì
Pé ọ̀rọ̀ Ọlọ́run ní Quran. There is a one big question which mo mọ̀, there is one big question.
Ọ̀rọ̀ Allah.
Tá bá ní pé Quran ni o, ìwé Allah ni, òun ló kọ ọ̀ Ọlọ́run Allah, whatever they call it. Àwọn wo ló ń fún súrà yẹn ní orúkọ súrà Fatia? Muhammadu, alikini kan, àwọn wo ló fún lórúkọ yẹn? Ṣé ànábì náà ló programming ló gbọ́ fáàsì yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ni, àbí ta ni? Ta ló to àyà 1 dé 1 and 14?
Ta ló tó?
Ta ló tó? Ṣé Allah náà ló tó ni, àbí Muhammadu ló tó, àbáwọn kan ló tó?
Pé ibi ìlú sí.
Ṣé wọ́n help wọ́n help Ọlọ́run bá a ṣe ìwé ẹ̀ ni, àbí wọ́n help Allah bá a ṣe ìwé ẹ̀?
Ìbéèrè ní káwọn àbọ̀ wá dáhùn rẹ̀. Bá a ṣe ní Ní wọ́n jáde wá kán wá dáhùn.
So gbogbo kí ni ó ní ó ń ṣe pẹ̀lú brain ẹ tí brain bá ti ṣí.
Bẹ́ẹ̀ ni even
Bàbá mi, àáfàá kan wà báyìí, wọ́n pẹlẹngẹ dó síbí báyìí, official kéwú.
Ẹ pé ètò.
Bàbá Nick, ẹ káàbọ̀. Official kéwú ṣe wà ń bẹ̀.
Wọ́n kẹ́kọ̀ọ́ ni.
Official kéwú.
Naam.
Ah, ẹ pẹlẹngẹ, àáfàá, à ń béèrè question látàárọ̀, ẹ kàn pẹlẹngẹ gó síbí báyìí. Ẹ bá wa dáhùn question bàbá Àdìgún. Ẹbí mùsùlùmí ni yín, àáfàá dẹ̀ ni yín. Ẹ bá wa dáhùn béèrè bàbá.
Mo ń gbọ́ tó ń sọ náà ni.
Ẹ gbọ́ ṣẹ́ ti gbọ́ pọ́n ẹ ti gbọ́ pọ́n lólórí burúkú làlá olóṣì ni Muhammadu.
Mo ń gbọ́ tó ń sọ náà ni. Èyí tí gbọ́ bẹ́ẹ̀, mo ṣẹ̀ wọlé náà ni.
Àwọn olórí oná kọ síbẹ̀, wọn lólórí burúkú làlá apààyàn oná sọ síbẹ̀ yẹn bá wa.
Ẹ jẹ́ àbá ẹ jẹ́ tí mo lè béèrè ìbéèrè kan lọ́dọ̀ yín?
Naam.
Ẹ dákun.
Ọgbọ́jọ sọ̀rọ̀.
Ìbéèrè tí màá béèrè nípa Ramadana yìí, táwọn àfáà náà bá lè dáhùn rẹ̀, kán dáhùn rẹ̀.
Ok.
Kí ni ìbéèrè náà? Ó lọ báyìí. Ẹ rí i pé àyà Kùránì náà ní fi béèrè náà lọ́wọ́ wọn. Wọ́n ní Alukurani unzila fi, asọ̀kalẹ̀ nínú ṣáwù Ramadan.
Naam.
Ẹ bá wọn bí wọ́n lè pé ṣáwù Ramadan, oṣù mélòó náà fi sọ̀kalẹ̀?
Ṣé oṣù kan náà fi sọ Kùránì kalẹ̀?
Rárá o. Ní tí wọ́n mìíràn ní oṣù kan kọ́ náà fi Kùránì ṣe, kìí ṣe nǹkan tó wá ní ìjọ kan náà, kìí sì ṣe tó wá nínú oṣù kan náà.
Oṣù mélòó?
So Kùránì dà gẹ́gẹ́ bí àsìkò àwọn ọ̀rọ̀ áyà kọ̀ọ̀kan tó wà nínú Kùránì, àsìkò ìgbà tí Ọlọ́run bá ti sọ fún ànábì, tánábì náà bá ti sọ fún àwọn tó ń tẹ̀lé, òun ni wọ́n ń gbé náà làwọn tó wà nígbà tí ànábì wà láyé, àwọn ń gbé sí rí kó tó di pé àwọn tí wọ́n wá ń pa wọ́n lójú ogun náà fi wá ní pẹ̀tọ̀ àwọn mọ̀ á kọ kíní ìkalẹ̀ nítorí àwọn tán há Kùránì yẹn wọ́n ti ń kú, náà fi wá ń kọ kalẹ̀. So ìgbà tí wọ́n sọ̀ kalẹ̀ tán yẹ́nyẹ́ náà ló bọ́ sínú Ramadan now.
Ah, ẹ dákun, ẹ̀yin tẹ́ wà intelligent, ẹ̀yin intelligent officer, ẹ bá ń gbọ́ àyà yìí o, ẹ bá ń gbọ́ béèrè wọn, ìdáhùn wọn o. Kùránì ní ó ń sin àsìkò aṣọ Kùránì kalẹ̀ fi ṣáwù Ramadan, nínú oṣù Ramadana la sọ. Tẹ̀fsírì rẹ̀, ṣé ó ní oṣù Ramadana kan ló sọ èyí tẹ́yìn mú wá sí? Tẹ̀fsírì wo ló sọ pé díẹ̀ díẹ̀ nínú Kùránì sọ pé nínú oṣù Ramadana la sọ kalẹ̀ lẹ̀? Tẹ́wọ́ jẹ́ pé nínú oṣù Ramadana la sọ kalẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ ti dáhùn rẹ̀ mú bọ̀.
Ẹ ṣe ṣebí Ṣebí ẹ̀yin náà nísìn, ẹ ń tẹ́ sọ nísìn, ẹ̀yin náà nísìn, mo ṣe rí bẹ́ẹ̀ ṣe kà á nísìn, mo mọ̀ kẹ́yìn náà lọ lè kéwú, ṣe understand?
Díẹ̀ díẹ̀.
So gbogbo kí Kùránì yẹn ṣe sọ̀kalẹ̀ yẹn, ṣe mọ̀ kéèké ṣe Mákà nìkan ni Kùránì ti sọ̀kalẹ̀? Èyí tó sọ̀kalẹ̀ Mákà wà ń bẹ̀.
Èyí tó sọ̀kalẹ̀ Mẹ̀dínà wà bẹ́ẹ̀, èyí tí ò ṣe ní Ramadana wà bẹ́ẹ̀. Kí ló dé tí Kùránì yẹn, ayé Kùránì sọ pé ó ń sin la fi aṣọ kalẹ̀ nínú Ramadana?
Nǹkan tí nǹkan tí nǹkan tí Mr.
Torí pé tí ìyẹn bá torí pé tíyàn bá ṣe ó yé tán sọ yé mi, torí pé tí ìyẹn bá tíyàn bá tíyàn bá fẹ́ kọ́lé, so ìyẹn máa bẹ̀rẹ̀ láti foundation, kí ìyẹn máa kọ́kọ́ ralẹ̀, ìyẹn máa ṣe foundation, ìyẹn máa bẹ̀rẹ̀ sí ní kọ́.
Adigun sọ kò tí ì yé. Kò tí ì yé o.
So ìjọ́ tí ìyẹn bá lọ sí ilé yẹn gangan iná ni pé tọ́ á, ìjọ́ tí mo kọ́lé náà níjọ́ báyìí, the date tán fi sí ìjọ́ tó pa tó sọ̀kalẹ̀ tán yẹn.
Orí yín lẹ fi tu yẹn, ọgbọ́n orí yín.
Ọgbọ́n yóò dà fún yín, ìyá yóò dà fún ọ, yóò dà fún ọ.
Stupid ń bíbà yìí òfin ṣákéwó, orí wa ò burú, àwa tá a wà bíbá ọ̀jọ̀gbọ́n ni wa, ọgbọ́n orí.
Tó bá jẹ́ pé ó yẹ kó lóun sọ tán yányán pé báyìí báyìí ló ṣe ajẹ́ pé tí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tún un lórí bẹ́ẹ̀, sábàbù nùsùlù àwọn yòókù òṣìṣẹ́ mọ́nù.
Ṣé mọ̀ wípé Kùránì sọ pé ṣahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, oṣù Ramadan tí wọ́n sọ Kùránì kalẹ̀ níbẹ̀. So ó pe gbólóhùn Kùránì.
Ẹ ṣé lódidi lódidi ni Kùránì sọ ni àbí lábọ̀ lábọ̀?
Kò sọ wípé Kò sọ wípé ba'dul ayat, kò sọ wípé ṣahru Ramadan alladhi unzilat fihi al-ayatul ula min al-Qur'an. Kò ní tí wọ́n sọ verse àkọ́kọ́ kalẹ̀ nínú Quran.
Ó mì pé gbogbo Kùránì yẹn inú Ramadana la sọ kalẹ̀.
Ẹ̀hẹ́, so kò sọ pé gbólóhùn Quran ló mention, ṣahru Ramadan alladhi unzila fihi al-Qur'anu. Kò sọ pé ba'dul ayat, àwọn apá kan verses, or al-ayatul ula min al-Quran, verse àkọ́kọ́ nínú Quran. So definitely nǹkan tí Mr. Adigun sọ ni pé tó bá yẹ sí pé it's a very brilliant question wípé tí Quran bá sọ̀kalẹ̀, ṣé àwọn oṣù tó kù ń kọ́? How come? Báwo ni tẹ̀dẹ̀ ń claim wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ míì náà sí Muhammadu tí Kúránì sọ̀kalẹ̀ lé lórí tí
Kì í dé sínú Ramadan.
í ṣe inú Ramadan? So how come tí Quran ṣe claim wípé inú Quran, inú Ramadan náà sọ Quran kalẹ̀, tó dẹ̀ jẹ́ sí pé irọ́ ni in reality? Nǹkan tó ń sọ nìyẹn.
Ẹ ṣe gẹ́ẹ̀tì mi nù.
Tó bó tilẹ̀ jẹ́ sí pé àwọn àfáà máa ń fèsì kan fún un.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì, ìbéèrè kejì.
Àfáà máa ń fèsì.
Ìbéèrè kejì, tó bá wá jẹ́ pé wọ́n fẹ́ dáhùn pé ẹ bẹ́ẹ̀ ṣe dáhùn ní ráàyù yín lẹ fi dáhùn o, tẹ̀fsíìrì ráàyù yín nù. Ó dáa, ọdún mélòó la Nábì fi jíṣẹ́? Oṣù mélòó ló wà nínú ọdún tó fi jíṣẹ́ ọ̀hún? Ṣé ń ladúrú Kùránì yá ayé ayé wa sọ̀kalẹ̀ tó báyìí? Nínú oṣù Ramadana ládúrú ayé ayé wa sọ̀kalẹ̀ tó báyìí? Ẹ wá calculate ẹ̀.
Ẹ jẹ́ sọ Mr. Adigun, ẹ já sọ báyìí.
Náà.
Wọ́n máa ń parọ́ kan, wọ́n máa ń parọ́ kan. Ẹja túrọ̀ yẹn fáwọn èèyàn lẹ́ni. Wọ́n á ní kinní kan tó ń pè ní, wọ́n á ní iṣẹ́ ìgbọ́n mi.
Ṣé Malik Musa.
Yá.
Malik Musa, ah, mo ti ń retí yín látàárọ̀, yóò dáa fún yín.
Yá.
Pasif Lisan.
Bàbá mi. Ẹ ní sàgbákò.
Mọ́lẹ́kọ̀lá Haki.
Kò ní kò ní bàjẹ́ fún.
Ọba àwọn òtítọ́ ní ọ̀lẹ́ yín làáfà tó kéwú tí ń sọ òtítọ́. Èyí tí mọ̀ ẹlòmíì lẹ́yìn yín.
Ẹ ṣeun bàbá mi.
Àmọ́ tí wọ́n wáyé látẹ̀kàn bàbá ń gbà nọ́mbà yín.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun gan.
Ẹ̀yin ọkọ̀ jabata.
Abẹ́rẹ́ rí nǹkan ọkọ gbogbo wọn ni, kì í ṣe àbátá nìkan.
Ọkọ̀ gbogbo wọn. Ibì kan náà láti kéwà, àmọ́ èyí sọ pé mo ti ké káyé mọ́ ọmọ tracy mi kiri.
A máa sọ lẹ́yìn ètò.
Inshallah, uncle.
Ọ̀yá náà, ẹ jẹun lọ.
Náà.
So
Yẹ ó yà yìí mo ń gbọ́ sà.
Ẹ̀hẹ́, so wọ́n máa sọ pé Beitul Izza, ṣé báwọn wọ́n máa sọ pé Beitul Izza?
Náà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, so wọ́n á ní Beitul, ṣe rí tó máa fẹ́ yí, ah, àwọn àfáà ti ya wèrè, tó máa fẹ́ yí, wọ́n á sọ pé ṣe rí àyà, irú àyà tó sọ kalẹ̀ yìí, ọlá pé ẹni gan ò gbọ́ kéwú débẹ̀ ni, tó bá gbọ́ kéwú débẹ̀ ni, Èmi ti ń expect kan ti sọ̀rọ̀ yẹn látẹ̀kan. So ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ibi tán kéde ṣe mọ̀ wọn àti ìrọ̀kiri káì dáadáa. So gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n táwa jẹ́, ẹ má bínú. So a ti mẹ̀sì tán máa ń fọ̀, wọ́n máa sọ wípé ṣáhùrù Ramadan alladhi unzila fihi al-Qur'an.
Ǹjẹ́ fi Al-Qur'an.
Oṣù Ramadan tí wọ́n máa sọ pé nǹkan tá là ń sọ mẹ́rin ni pé ó sọ̀ kalẹ̀ sí ilé kan ní sánmọ̀. Ilé kan wà ní sánmọ̀, ilé yẹn wọ́n ń pè ní Baitul Izza.
Baitul Izza, bẹ́ẹ̀ ni.
So Baitul Izza yẹn náà wá sọ Quran kalẹ̀ sí gbìm ní Ramadan.
Ṣé níwèé ni wọ́n wá sọ kalẹ̀ síbẹ̀ ni àbí ní àbí ní kíni?
Ilé ilé ní sánmọ̀ bí báwo? Wọ́n kọ́lé sí sánmọ̀.
Ẹ wọ́n kọ́lé sí sánmọ̀.
Ṣé Quran ní pépà ni wọ́n sọ kalẹ̀ síbẹ̀ àbí ní ewé?
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ kalẹ̀ ní pépà táwọn Pépà táwọn mọ̀láìkà tán
Ní pépà. Lódidi ni wọ́n á gbé síbẹ̀. Irọ́ pọ̀.
Báyìí máa ń sọ ni, báyìí máa ń sọ, ṣé mo parọ́ ni, Mr. Adigun?
Bó ṣe rí náà nù náà ni bó ṣe rí nù, báwọn náà ti máa ń sọ ńgbà tá a mọ̀ nù.
Báyìí máa ń sọ nìyẹn. Ó sọ kalẹ̀ síbẹ̀ gbìm. So
Bẹ́tìlẹ̀ Ìzà.
Pass.
Ẹni bo ní Bẹ́tìlẹ̀ Ìzà yẹn wà? Àwọn kan ní ó wà ní ní ó wà ní Maka níbi Kaaba, lórí Kaaba láàrin òfurufú.
Exactly. Ẹ tó Mr. Adigun, ṣé àyà wà fún Baitul Izza yẹn? Ṣé àyà wà fún Baitul Izza yẹn báyìí?
Kò sí. Kò sí, kò sí, kò sí dẹ̀lílò àyà kankan lé lórí.
Tọ̀ mi rò pé verse ọ̀kan wà tó mention dé Baitul Izza, yàtọ̀ sí pé irọ́ ni o.
Kò sí.
Mi jẹ́ rò pé, mi rò pé verse kankan mention Baitul Izza láyé.
Kò sí.
Kò sí.
Kò sí. Kò sí.
Wọ́n kàn parọ́ ẹ̀ ni.
Tó bá wà kó mú wa tó jẹ́ pé òun gangan ní sọ.
So kò sí excuse kankan, gbogbo nǹkan tẹ̀lé sọ tẹ̀lé fi defend gbogbo ẹ̀ láti mọ̀, á ti mọ̀ tún á ti mọ̀ sí. So ẹ kàn lè tẹ̀síwájú kẹ́ gbóhùn sókè kákan.
Ó tán.
Fi kákéwú ẹgbàá gbóhùn sókè, àwọn Malik àti Adigun ò lè máa parọ́ mọ́ àlá lójú yìí. Ẹ bá mi já wọn, ẹ já wọn.
Ìbéèrè ẹ̀sà, ìbéèrè tí kí àwọn èèyàn máa béèrè lọ́wọ́ wọn nínú Ramadan yìí ó nìyún. Ẹ padà rí i pé at the end of the day ẹ kàn fi bí para ní nínú Ramadan. Àwọn afi ẹ mọ̀, ẹ jẹ́ kí n lé story kan fún yín. Bẹ́ẹ̀ mi ṣe intelligent tèmi ni o. Ṣe mọ̀ pé ńgbà tí wọ́n kó Islam dé, tí wọ́n fẹ́ fi enslave yín, wọ́n ti fi gbogbo nǹkan, wọ́n ti fi kó yín lọ́pọlọ. Ẹ mọ̀, wọ́n rí i pé ẹ tún strong gẹ́gẹ́ bí Áfíríkà, ẹ tún lágbára. Kí làwọn lè fi mú ẹni yìí káwọn lè fi káńkọ̀ wọn tán yẹn? Wọ́n ní láti introduce ebi. Kí ni àwọn intelligent officer máa fi ń káńkọ̀ criminal? Èmi wọ́n gbé sínú ẹ̀wọ̀n ni wọ́n sì fún wọn ò ní fún lóúnjẹ. Nígbà tí wọ́n bá ti fún lóúnjẹ, gbogbo igun wọn wà á rọ̀ tán yányán, wọ́n wà á rọ̀ tán, wọ́n wà á rọ̀ tán yányán. Ṣé nígbà tí ẹ bá gbàwẹ̀ fún odidi 30 days, tẹ́gun yín bá rọ̀ tán, ṣé àwọn wàá tún ti kọ́ńkà yín? Ọpọlọ ni, tactics ni, àwọn á slave yín tán yányán ni.
Wọ́n ti wà vulnerable, ikú á dùn, wọ́n bá wọlé báyìí, wọ́n á pa wọ́n dànù, wọ́n á pa wọ́n nípakúpa.
Mr. Adigun.
Yes sir.
Ẹ n tí ẹ̀yin sọ báyìí nísìnyí ni pé kò sí ti ń jẹ́ Ramadan, àbí?
Tí Ramadan bá wà, kì í ṣe Islam ló gbà á. Kùtìbà ala ẹ̀yà tí mo mú wá fún yín, kùtìbà ala lẹ́dínà min qablikum, àwọn min qablikum mọ̀ ní hum, àwọn wo ni?
Ẹ ṣeun.
Àwọn ṣe mọ̀ pé àwọn àwọn ànábì àwọn ànábì kan ti wà síwájú kánábì Muhammad tó dé.
Kutiba kutiba alaykum siyam. Ẹ ṣeun.
So kì í kàn ṣe bí
Àwọn ànábì wo? Ẹ dákọ̀ wọn.
Àwọn ànábì Yakub.
Ṣé àràbíyà ni wọ́n?
Ànábì Hmm?
Àràbíyà ni wọ́n? Ṣé Àràbù ni wọ́n?
Àràbíà náà làwọn náà.
Láàlàlàlà, a ẹ ti jẹ́gi o.
Àwọn náà
Wọ́n èsì Lárúbáwá o.
Lárúbáwá làwọn náà. Lárúbáwá náà sọ kó tó di pé Lárúbáwá náà ló wọ èdè tí wọ́n ń sọ tẹ́lẹ̀. So
Ẹ mẹ́ńṣà ànábì yẹn tó jẹ́ Lárúbáwá ká gbọ́. Kí là lórúkọ ànábì yẹn?
Gbogbo àwọn ànábì tó ṣáájú yẹn, kò sẹ́ni tí ò sọ Lárúbáwá nù wọn.
Àní wọ́n èsì Lárúbáwá.
Ok, ẹ̀yin ok, Ibrahim ṣe Lárúbáwá ni?
Lárúbáwá Hebrew ni, but Lárúbáwá làwọn náà fi ń bẹ Ọlọ́run.
Kí ló dé tí
Ah ah lálàlàlà, ẹni Lárúbáwá, ẹni Hebrew ni ẹ wá ní Lárúbáwá náà fi ń bọ̀ lọ́hùn. Ẹ bá ṣe ti dé Hebrew rí? Ẹ ti dé Hebrew, Hebrew rí?
Mo mo sì gbọ́dọ̀
Bí bá ṣe dé Hebrew rí, ṣé ẹ rí Bible tó jẹ́ Hebrew language rí?
Mo máa ń rí lẹ́kọ̀ọ́, mo máa ń gbọ́.
Ẹ rí i pé yàtọ̀ wà ń bẹ̀, yàtọ̀ wà láàrin Haúsá àti Ìgbò. Tó kìí ṣe Lárúbáwá ní Ànábì Ibrahim, ó jìnnà síra wọn.
Bó ṣe jẹ́ bó ṣe jẹ́ nù. So verse yẹn, kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum. A ṣe àwẹ̀ lọ́ranyàn fún yín gẹ́gẹ́ bá ṣe lọ́ranyàn fáwọn tó ń ṣáájú yín.
Náà
Mr. Adigun béèrè lọ yín lẹ́ẹ̀kan àwọn wo ló ṣíwájú tó ń ṣe àwẹ̀ lọ́ranyàn fún?
Àwọn òwò ló síwájú?
Afẹ́mọ̀.
Àyà yálà Anabi wa Adam alayhi salatu wa salam.
Mo ti Mo ti Ẹ má bínú, official, mo ti sọ fáwọn èèyàn wa, that will be our topic for the whole Ramadan. Tí Ramadan bá ti bẹ̀rẹ̀, the whole 30 days of Ramadan will be live.
Màá follow màá follow yín gan báyìí nísìn. Màá follow yín gan báyìí torí mi ò never come pẹ̀lú, màá follow yín báyìí.
Live la máa wà. Dóò náà mo ti mo ti ṣe kínní yẹn.
Bàbá òfìṣà kéwú, ṣe ti tẹ̀lé wa rí? Ṣẹ̀ṣẹ̀ join wa for the first time ni?
This is first time. Mo ò rí mo ṣe pàdé tí mo gbọ́ tán sọ so ló wá jẹ́ kí n dúró.
Bàbá mi, ẹ rí ẹni sùúrù, ẹ rí program rí.
Mo ò rí rí.
Àwọn àgbà àfáà méjì lélẹ́yìí o, inú ẹ̀wọ̀n lẹ́wà o. Olódùmarè ló gbé ṣẹ̀dá yín pàdé àwọn àfáà gidi lẹ́ni o. Kẹ́ ẹ lọ kúrò inú ẹ̀wọ̀n táyé fi yín sí o, inú ẹ̀wọ̀n làwọn àfáà fi yín sí o, kẹ́ ẹ lọ bọ́ ńbẹ̀ o. Irọ́ ní Islam ti ká sí o.
Tẹ́ ẹ bá Tẹ́ ẹ bá gbàwẹ̀, kàn febi para yín lásán ni o, Ọlọ́run, ẹ kàn fìyà jẹra yín ni o.
Ah,
Mummy of Kufar a ṣe máa bá yín gbé customer wọlé.
eh,
Ancestor, mo send account ilé ìfowópamọ́ kan sí yín, so tá a bá rí èèyàn tó bá fẹ́ support wa, kẹ́ get ẹ kẹ́ send ẹ sí wọn.
All right, all right sir, all right sir, all right sir.
Ẹ ṣé.
So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ tó lọ gẹ́gẹ́ bí bàbá wa Àdìgún ẹ, bàbá wa Gbọ́jẹ̀níyì ṣe sọ lẹ́ẹ̀kan fún ìwé ta fẹ́ rà, ẹ jọ̀ọ́, ẹ DM mi, ẹ wọ DM wa, ẹ jọ̀ọ́ tó lọ lọ́run. Gbogbo movement àjọ ń ṣe náà ni, a lè dá ṣe, iṣẹ́ gbogbo wa ni. Ẹ ṣeun.
Ẹ dákun, mo fẹ́ máa wọ program yín dáadáa. Mo ti ń tẹ̀lé yín sìn as far back as 4 months, àmọ́ mi ráàyè wọlé.
Ẹ̀mí tiẹ̀ ti dá yín mọ̀ bá ẹ ti dọ̀fíṣíà, ẹ má wọrí, ẹ ti dọ̀fíṣíà guest wa.
Ẹ wò ó, Mummy, ṣe ẹ fẹ́ gbọ́ finally? Ẹ fẹ́ gbọ́ finally?
Ẹ gbóhùn sókè sà.
Ẹ fẹ́ gbọ́ mà?
Bàbá, ẹ gbóhùn sókè, gbogbo ọmọ kóòtù òjì ló ń gbọ́.
Wàláì, àáfàá ni mí tí mo nílé kéwú.
Àáfàá ní ẹni lè kíó.
Wàláì tí ò sí kékeré tọ́lọ́run ti gbà fún mi. Tí mo wá wò báyìí pé nígbà tí yẹn ń ba fújú àwọn ọmọ yìí jẹ́ ni, táwọn ọmọ yẹn bá ti wálé kéwú, màá wá pé àwọn ìyá wọn, ẹni wọn lọ kọ́ṣẹ́, ẹ máa lọlé, ẹ lọ kọ́ṣẹ́, ẹ máa lọlé, ẹ lọ kọ́ṣẹ́. Bẹ́ẹ̀ bá lọ kọ́ṣẹ́, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin mi ò ráyè lè kéwú mọ́.
Ẹ má bínú, Mr. Adigun, yàtọ̀ sí iṣẹ́ àáfàá yẹn, ṣe ní iṣẹ́ míì tẹ́ ń ṣe?
Ah, tí n bá iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ ìyàwó mi mò ń ṣe, àbí iṣẹ́ mi náà ni mò ń ṣe, livestock farming. Mò ń sin ẹran. Mò ń sin ẹran.
Sincerely speaking, because àwa náà ti realize pé a whole lot of people náà ṣì wà nú ẹ̀sìn yẹn torí ìjẹ̀mú wọn ó rọ̀ mọ́ ẹ̀sìn yẹn. So irú ẹni ẹ mọ̀ pé ẹni tó yẹ pé iṣẹ́ àáfàá nìkan ló ń ṣe, tó dẹ̀ mọ̀ pé kíní scam ni, ó máa nira fún un, àyàfi tí ẹ̀jẹ̀ Yorùbá yẹn tó bá nípọn gan ló máa wò pé ah, well, because kò sí báyìí bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí.
Ah, á nira o. Ah,
Gbogbo àwọn ọmọ tí wọ́n ń kọ́ lé kéwú yẹn, wọ́n ń ba ayé wọn jẹ́ ni, wọ́n kàn ń waste time wọn ni, time tó yẹ kán lọ fi kọ́ṣẹ́. Èyí tí ò bá kọ́ṣẹ́ nu wọn, tó wáyé pé skilled work kan náà wò pé ọmọ yìí o, irú ìlú tá a wà yìí, tó bá ti rí pé ọmọ yìí àfúbọ̀ lọmọ yìí like, wọ́n á ti máa sọ fún yín kẹ́ lọ enroll ẹ̀ sí kó lọ develop skills. Ẹ wo àwọn ọmọ ilé kéwú yẹn, a lot nínú wọn ló yẹ pé ẹlòmíì football ló yẹ kó máa gbá, ẹlòmíì basketball ló yẹ kó máa gbá, athlete.
Orin ẹlòmíì ó yẹ kó máa kọrin tó lẹ́bùn orin.
Bẹ́ẹ̀ ni, tó lẹ́bùn orin, wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ, wọ́n kàn máa ba ayé wọn jẹ́, ẹ̀sìn yẹn máa ba ayé wọn jẹ́ ni.
Lóbìnrin ẹ máa ní aráàmù lórin.
Ẹ̀sìn yẹn máa ba ayé wọn jẹ́ ni. Nǹkan tá à ń jẹ́ káwọn èèyàn wa mọ̀ ní ẹ̀sìn Islam, ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ni, kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ lórí page wa? It is 100% truth, nothing but the truth. Àwọn àáfàá yẹn wọ́n mọ̀ bọ̀ torí pé Fúlàní ló pọ̀ jù nínú àáfàá yẹn. Ibẹ̀ gangan ni ìṣòro tá a ní. Ẹ̀yin èèyàn wa, kíní yìí, iṣẹ́ yìí, àjọṣe gbogbo wa ni. Gbogbo wa la gbọ́dọ̀, kò sí mẹ̀sáyà kankan tó ń bọ̀ níbí kankan, àwa ni mẹ̀sáyà ara wa, àwa la máa gbára wálẹ̀, torí bí bẹ́ẹ̀ kọ́, tí wàhálà kíní yìí bá dé, àwọn tó ń lọ kọ́ ṣẹ̀ríà, gbogbo àwọn tó ń kéwú yẹn, tó ń lọ Cairo, tó ń lọ Egypt, tó ń lọ Sudan, tó ń lọ gbogbo ẹ̀, ṣẹ̀ríà ló ń lọ kọ́ o ní Saudi. Wọn ò ní nǹkan méjì. Tó bá wá dé, ṣẹ̀ríà yẹn, ibo náà ti fẹ́ lò? Ìdí nìyí tẹ́ fi rí tí wọ́n sọ pé dandan àfi kán gbé ṣẹ̀ríà wọlé.
Ibi tá ibi náà ni.
Tó bá dẹ̀ gbé ṣẹ̀ríà wọlé sílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá pátá ló máa pa, gbogbo ọmọ Yorùbá ló máa pa. Ṣé wàá rí i pé a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ destroy Islam yìí, because if you don't destroy Islam, Islam will destroy you. Bó ṣe jẹ́ nìyẹn, kò sí ọ̀nà míì ń bẹ̀. That is just the two way. It is either you destroy Islam Or you allow Islam to destroy you, because tó bá ṣẹlẹ̀ tán, we won't have a place to call home again. Kò ní síbì kankan pa fẹ́ lọ. Àwọn tó wà lájò ò ní lè lọlé. Àwọn tó wà nílé máa máa wá ọ̀nà tó bá yìí fẹ́ sá lọ. Wọ́n á máa pààyàn lọ́tùn, wọ́n á máa pààyàn lósì. Tó bá yẹ ti fi lè rápálá tán wọ ipò ìjọba, tó bá ń pààyàn bí tẹ́ bá pe ọlọ́pàá, ọlọ́pàá ò ní wá bẹ́ẹ̀. Wọ́n á tún control media, wọ́n á control everything, wọ́n á ti pa gbogbo yín tán. Wọn ti àwọn tó fẹ́ tán lè assist international body gan, wọn ò tiẹ̀ lè gbọ́, wọn ò lè mọ anything. Ẹ̀yin èèyàn wa, one option náà la ní láti tú àwọn èèyàn wa sílẹ̀ nínú ìgbèkùn yìí. If we don't do it, bá a bá tètè destroy Islam yìí, á destroy wa. Wọ́n ti pọ̀ gan. Ẹ lọ sẹ́kọ̀ọ́, ẹ lọ, àwọn Fúlàní yẹn wọ́n ti pọ̀ káàkiri. Mo dẹ̀ máa ń sọ, ẹ̀yin èèyàn, ẹ yé fún àwọn oníbàárà lówó mọ́. Wọ́n fi style gba jizya lọ́wọ́ yín ni. Torí ẹ̀ náà ṣe ń bímọ rẹpẹtẹ. Ẹ má worry, ẹ bí wọn rẹpẹtẹ, dà wọ́n lọ sí ilẹ̀ Yorùbá, ẹ dà wọ́n sí South. Ẹ àwa máa ẹ àwọn tẹ bá wà lọ́dọ̀ àfà, àfà máa sọ fún yín pé ẹ lọ ṣe sàárà fún àwọn ọmọ tí wọ́n ti dà síta náà ni o, táwọn àfà ti dà síta ni o. Àwọn ọmọ tó ti fún lóyún tó dà síta, wọ́n tún máa wá sọ fún ẹ̀yin pé ẹ lọ fún oníbàárà, lọ fún oníbàárà lówó, lọ dáná kó lọ ha fáwọn oníbàárà, lọ ṣe kinní kan. Ẹ má fún oníbàárà kankan lówó. Ẹ need anything, ẹ lọ ṣiṣẹ́. Iṣẹ́ lóògùn ṣe. Tẹ́ bá ní problem, ẹ lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ ṣe. Ó ti tán, ó ti tán. So àwọn àáfàá yẹn lọ́n ti kó àwọn èèyàn síta rẹpẹtẹ kán máa tọrọ owó. Wọn wá níṣẹ́, wọ́n wá pọ̀, àtọmọ kékeré àtàgbà. Wọ́n fẹ́ bàlúwa jẹ́ ni o. Wọ́n dẹ̀ ti bà á jẹ́ kọjá half.